ينال الآخرة والأولى.
فأنذرتكم نارا تلظى.
لا يصلاها إلا الأشقى.
الذي كذب وتولى.
وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى.
وما لأحد عنده من نعمة تجزى.
نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى.
ولسوف يرضى.
Ọlọ́run ní wà lẹ́yìn mọ́mọ́jọ́ alẹ́ búra.
إذا يغشى.
Àti máa ń daṣọ búra bí tí máa ń yí padà tí máa dúdú nì.
والنهار إذا تجلى.
Ọlọ́run ní mo fi ọ̀sán búra nígbà tó bá kílè tó bá kílíà. Alẹ́ ń jẹ́ àwọn àgbàlagbà. Ọ̀sán ń jẹ́ àwọn ọmọ kéékèèké. Ọlọ́run ló ń fi wá búra.
وما خلق الذكر والأنثى.
Ẹ̀yin ní ti tó ẹbọ́ sẹ́yìn. Ẹbọ́ sẹ́yìn àwọn jáde tó. Wa ma khalaqa dhakara wal unsa ọlójú lọ́rọ̀ wa. Ọlọ́run ní wọn ọ̀dọ́kùnrin àtobìnrin lásán.
إن سعيكم لشتى.
Inna sa'yakum lasatta. Ọlọ́run níṣẹ́ tí mo bẹ̀yìn láyé ó yàtọ̀tọ̀. Àwọn tó wá tọ́ ayé ṣe ń bẹ, àwọn tó wá da irú bẹ, àwọn tó wá tẹ́bí ṣe ń bẹ, àwọn tó wá dẹbí gún bẹ, àwọn tó wá túnlé ṣe ń bẹ, àwọn tó wá dàlérú bẹ. Inna sa'yakum lasatta.
فأما من أعطى واتقى.
Àwọn nǹkan tó lọ́n fi búra wọ̀nyí, wọ́n wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀yin bàbá olóyè. Fa'amma man a'ta. Ọlọ́run ní ẹni tá a bá pọ̀ ní nǹkan tóun náà wá fi ń tọrẹ. Ta ni wọ́n wá dáwọ́ sí mọ́sálásí tó dáhùn? Àní wọ́n wá dáwọ́ lè kí wọ́n dáhùn. Àní wọ́n wá ṣe mọ́lídìí ọ̀ dáhùn. Àfijá alága bíi ríwá yóò sì dáhùn nítorí tọ́lọ́ta nábì.
فصدق بالحسنى.
Ní wọn ná tó nínú owó, iná tó nínú aṣọ, iná tó nínú dúkìá, ń ṣe dáadáa lọ́sàn-án lóru, ń ṣe fẹ́ bí ń ṣe bára ń ṣe fẹ́ sìn.
فسنيسره لليسرى.
Àdéhùn Ọlọ́run ni pé Olúwa rẹ̀ ọmọ kó nú rọrùn bọ́nú rọrùn ní Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run má jẹ́ kó nú rọrùn bọ́nú nira, má jẹ́ fòsì gbẹ̀yìn. Àdéhùn Ọlọ́run ni ẹni tọ́lọ́run ń pòwe má bẹ̀ òun Sayyidina Abubakar ni. Gbogbo tó ní lọ́nà fún Muhammad, gbogbo tó ní lọ́nà fọlọ́run, Ọlọ́run ò sì parẹ́, Ọlọ́run ní pẹ̀yìn náà rẹ̀. Gbogbo ẹ̀yin olówó tẹ wá kálẹ̀, kó lẹ́ni tí wọ́n fi jálága kó fi rẹ̀ jálága látòní lọ. Torí gbogbo tá a níhun abáláyé ni, a sì fi ilẹ̀ lọ ni. Ẹni ó ní kéwú tó kéwú, wọ́n ní la hasada illa fi thalathin, ànábì ló wẹ̀. Kò sí ẹ̀gàn bí kankan, nǹkan mẹ́ kò sí owú jíjẹ. Owú jíjẹ ní hasadu bẹ̀rù. Níta torí ẹ̀ jowú mẹ́ta náà ni. Rajulun, ọkùnrin kan, ata Allahu al-ilma, Ọlọ́run mọ̀ ní mímọ́. Wa ya'malu bihi ana al-layli wan-nahar. Ní wọ́n ń kọ́ máa ń kéwú lọ́sàn-án àti lóru bíi Sheikh Adam bíi Sheikh Kamal bí babalágbàjì bí gbogbo àwọn afá ńláńlá tẹ̀ máa ń nì. Wa rajulun, wa rajulin, atọkùnrin kan pẹ̀pẹ̀ ata Allahu al-mala, Ọlọ́run fún ní owó. Wa huwa yunfiquhu inna sirran wa jahra. Iná ní kọ̀rọ̀, iná ní gbangba. Tá a bá jowú ẹ̀kọ́ ọlọ́jẹ́ mi náà dàbí lágbájá kò burú. Ọlọ́jẹ́ dàbí àfa lágbájá tó ní mímọ̀ kò burú. Wa rajulin, atọkùnrin kan salihin tó jẹ́ èèyàn rẹ̀, kò lówó kò sì máa kéwú. Àmọ́ èèyàn rẹ̀ ní èyí, wọ́n ń pè ní èèyàn rẹ̀ ládùúgbò, wọ́n ń pè èèyàn rẹ̀ nínú ẹbí, méjì tó wájú ṣe ní tọ́ ìṣe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni ànábì ní bàbá jowú wọn kò burú. Nínú àwọn mẹ́ta lè wá wá sí. Gbogbo àwọn tá a wà ní àìtẹ́bù ní àáfàá ni wá, àwa náà kó kan. Gbogbo ẹ̀yin tẹ́yin náà jòkó, ẹ̀yin náà kó kan. Àwọn tó bá wá, àwọn náà mú kan bẹ̀. Ẹ wá jẹ́ ká dá òní wọn torí tọ́lọ́run. Sẹ́yìn ẹ kúkú rí bí mọ́sálásí ọ̀hún ti rí. Ìgbà tá a bá kiri ṣe bí àbá nábì, kò torí ẹnìkan ṣe torí Ọlọ́run ni. Ọlọ́run wá fi ṣe awwalul mu'minina wa awwalus salihin. Bẹ́ẹ̀ láyé bẹ́ẹ̀ náà ni ó sì rí jọ́ kìyàmà. Dáadáa wọn ò parẹ́, ó kọ wọn ò parẹ́. Ẹ̀yin náà dáadáa yóò ní parẹ́. Ẹ kúkú mà pé à níbi á ti rówó. Mọ́sálásí ò níbi tí ó ti rówó. Àwọn àfọ̀ ò níbi tí á ti rí ìjọba òfin alówó.
Wa gẹ́gẹ́ bí ẹni tí wọ́n máa sanwó oṣù fún ẹ̀yin yìí náà lẹ́ ń túnlé Ọlọ́run ṣe. Bẹ́ẹ̀ bá ṣe mọ́ta ni ó ṣe é. Ẹni á bá pèsè mọ́sálásí pé ó wá, tá a pè mọ̀lúdì pé ó wá, tá a pè lè lásìkò lásìkò tó lóun ọ̀wá, ó ní kí Ìsìlámù ọ̀parẹ́ nù, wọ́n fẹ́ parẹ́ nù. Tó pé àbá ti ń kọ́ máa ń ké òkò níbi tí ó ti jẹ ní tẹ́ ẹ bá fún náà ni. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń ṣe mọ́sálásí, ìmáàmù ọbẹ̀, tàfsírì ibẹ̀, rátìbì ibẹ̀, jámíwù bẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá dájọ́ yìí náà ni wọ́n fi ṣe tí wọ́n ṣe. Kò dàbí àwọn ẹlẹ́sìn kejì tiwa níjẹ́ Kírísítẹ́nì. Bá a ti jòkó ìjọba yìí pé bẹ́ẹ̀ báyìí lé ní ọlọ́lọ́mọ yìí mílíọ̀nù tí ó sọ̀kalẹ̀ ńbẹ̀. Bàbá jẹ́ bẹ́ẹ̀ ni ntọ́lọ́mbà bọ̀ yín dábàá ti pè yín, ẹ má sàwọn ẹ̀. Mo rí bẹ́ẹ̀ tí ń náwó tẹ́ ń pè yín látàárọ̀, ẹ̀ ń tí láyẹ̀ ń gbìyànjú, Ọlọ́run ní túnà sí rí yín. Ẹ wá wọ ọkùnrin kejì tó sàwọn kí Ọlọ́run wí ń bẹ̀.
وأما من بخل واستغنى.
Àmọ́ mẹ́mbàkìlá ṣàkínà, ẹni abájọ́ wá ṣètò Ọlọ́run tó lóun ọ̀wá, tó lóun ọ̀dáhùn, bí Wàlídìí ọmọ Mùgírá, olówó gbajúmọ̀ ní Mẹ́kà, gbajúmọ̀ làbúbákiri, gbajúmọ̀ ní Umaru. Wọ́n pa Abubakiri ọ̀dáhùn, wọ́n wá pe Wàlídìí olóhùn ọ̀dáhùn, òun ọ̀ráyè. Ẹ fẹ́ bá òun náwó, òun náà kùnà. Ẹ mọ̀gbà tó òun náwó, ẹ mọ̀gbà tó òun ṣiṣẹ́ owó lẹ́nu ẹ̀yà bá dùn bí nǹkan míì. Ẹni ẹ̀ kẹnu bọ̀ lálẹ́ ń wá tẹ́sán dòlòsì, ọwọ́ apàdà dòlòsì ọ̀hún náà ni, nítorí kọ̀dọ̀ Ọlọ́run lóhùn. Ẹ dákun, ta ní fúnni lówó? Ta ní dánilọ́lá? Ta ní gbéni dépò? Ta ní fúnni níyì? Ta ní fúnni láyé àtọ̀run? Ọlọ́mọsá yọ̀ǹda sì kí fún wa. Ọlọ́run jẹ́ á lè na bá a bá ní káká lè na. Ẹni olówó tí ò lè na owó ló ní òun kó lówó. Ẹni nímà tí ò fi kọ́ ọ̀yà ìmọ̀ ló ní òun kó nímà. Ẹni lálàáfíà tí ò fi ṣe tọ́lọ́run, àlàáfíà nílò òun kọ́ nílò àlàáfíà. Ìníjọ́rọ̀ mi ọ́ pọ̀ jù torí àsìkò, àwọn èèyàn ti jòkó látàárọ̀. Wàlídìí ọmọ Mọ̀gíra, wọ́n pè pé wá sí tọ́lọ́run pàṣítákìnà, olóhùn ti lówó, ẹ̀yin kẹ́ẹ̀sẹ̀ tọrọ owó fún mi, kò tí ń tẹ́ tó ń wá kí mọ́. Wọ́n ní àpàdà sí gbogbo ní kò lè kàn ń kí ní jẹ́ àpàdà sí lọ́dọ̀ tó.
وكذب بالحسنى.
Àlè òsì ní dísì alukur'ani, ó pè é nírọ́. Wọ́n ní kí ní alukur'ani ń wí ẹ mọ́tẹ́ ìwé ìtàn ni.
فسنيسره للعسرى.
Ọlọ́run ní láti náà ìrọ̀rùn láti gbé dé náà nira. Ọwọ́ abẹ́rẹ́ pé Wàlídìí ọmọ Mọ̀gíra olówó ni, ó bí ọmọ, ọmọ rẹ̀ lé 10, gbogbo àwọn bànúnà sùhúdà. Ẹ bá wo Suratul Qalam, ọlọ́tọ́rọ̀ yìí rẹ̀ mẹ́ nígbà wọ́n banina sùhúdà wọ́n máa hàtú lahu tamhida summa yatma'u an azida kalla. Ọlọ́run ní gbogbo tí èèyàn ṣe fún yẹn láyé la ṣe fún Wàlídìí ọmọ Mọ̀gíra. Àmọ́ ńgbà tá a pè pé wá ṣe tọ́lọ́run, kò dáhùn bẹ́ẹ̀ ti dáhùn yìí, kò yọ̀ mọ́lọ́run bẹ́ẹ̀ ti yọ̀ yìí, kò náwó bẹ́ẹ̀ ti náà yìí. Ọlọ́run ò lè tòsí àgbàdà sí kó lè bá wọn mọ́. Lọ́wọ́ abẹ́rẹ́ àárẹ̀ kínkínní òjèrí bímọ kọjọba níbi tí gbogbo owó rẹ̀ parẹ́ sínú. Wọ́n gbé e lọ kọ̀sán, wọ́n wò ó títí kọ̀sán, àbá sọ ìfọ́síwẹ́wẹ́ àmọ́jọ́ ti lọ. Irú ẹ̀ náà pọ̀ ní Nàìjíríà nísìnyí. Àwọn tó lògbà lánàá tí ó lògbà lẹ́ni wọ́n tí wọ́n ń bẹ tí wọ́n ò sì kú ń bẹ ládùúgbò rẹ̀, ń bẹ nù lù rẹ̀. Ọlọ́run má ṣe yín ní olówó àná, Ọlọ́run má ṣe yín gbajúmọ̀ àná. Bá a ti ṣàdúrà fún yà ṣe fún gbogbo àwọn tó wá. Ọlọ́run dákun, ìgbé ta pè yín lè ní kẹ́ ẹ máa ga sí ní ọlọ́mọdé lọ́lẹ̀.
وما يغني عنه ماله إذا تردى.
Ìdá tara dá, nígbà tí ẹgbẹ́ dé. Ìdá tara dé, nígbà tó sì dé. Ìdá tara dá, nígbà tá a rẹ̀ dé. Ìdá tara dá, nígbà gbèsè dé. Ìdá tara dá, nígbà bànújẹ́ dé. Ìdá tara dá, nígbà tí àwọn àdánwò ńláńlá wá ń jálù, tọmọ ń kú, tí ilé ń bàjẹ́, lálàáfíà ò sí mọ́, tí ìbànújẹ́ dé. Wọ́n máa yóò ní alimu máa lò owó rẹ̀ ọ̀gá kankan mọ́ o. Kò sí tó wọlé ṣe lẹ́yìn Ọlọ́run. Bó ti pọ̀ tó wọn Ọlọ́run mà sí bí tí máa dínkù ọwọ́ Ọlọ́run lọ́wọ́, tí ó kàn máa jòrò, tí ó máa jòrò. Ọlọ́run máa jòrò yóò jòrò, wọ́n jòrò jòrò.
إن علينا للهدى.
Ọlọ́run láwa là á fi ní mọ̀nà.
وإن لنا للآخرة والأولى.
Ọlọ́run látàrí àtọ̀run àwa la ní, àwa là á fi ń tà ní lọ́rẹ́.
فأنذرتكم نارا تلظى.
Ẹ dákun, à ń kìlọ̀ fún wa gbogbo mùsùlùmí òdodo tí ń bẹ ń bí, ẹ sá fún náà Ọlọ́run, ẹ Sá fún ìyà Ọlọ́run, ẹ sá fún òṣì Ọlọ́run, ẹ sá fún bànújẹ́, ẹ sá ẹjẹ́ ẹ bá ní ẹ̀ná fọlọ́run, ẹ fi tọrọ ọ̀la.
لا
Ọ̀la méjì ni ọ̀la tòsí àtọ̀la ọ̀túnla. Ọ̀la ọ̀la lọ́mọ wa, ọ̀la ọ̀túnla níwájú Ọlọ́run tá a pàdé Ọlọ́run tá a lọ fàbọ̀.
إلا الأشقى.
Iná Ọlọ́run kò sẹ́ni tí ó tẹ̀rí bọ àwọn eléyìí ibú tá tí wọ́n gbà wá sí ní ó tẹ̀rí bọ náà Ọlọ́run.
الذي كذب وتولى.
Àwọn tí wọ́n máa ń ṣe wá sí fún tí wọ́n máa ń pẹ́ wọ́n ní tí wọ́n ní gbà.
وسيجنبها الأتقى.
Àwọn tó bá gbà tọ́lọ́run bí tí wọ́n yìí ó padà sórí ire, Ọlọ́run já sórí ire.
الذي يؤتي ماله يتزكى.
Àwọn tí wọ́n náwó nínú ẹbí, tí ń náwó láàrin ìlú, tí ń náwó láwùjọ, tí wọ́n gbà pé owó táwọn ní, owó tọ́lọ̀ ń fi rán àwọn sára ayé ni, àṣírí wọn ní tú láéláé.
وما لأحد عنده من نعمة تجزى.
Wọ́n sì fi owó tí wọ́n ná yìí wọn wá ẹ̀san lọ́dọ̀ àwọn àfáà illa ibtiga wajhi rabbil a'la. Ìyọ́nú Ọlọ́run lè fi wá wọ́n lọ sọ́rọ̀ bá yọ. Ọlọ́run bá wa dùn yín nú, Ọlọ́run bá wa dùn yín nú. Ọlọ́run Muhammad Rasulullah. Oyè tẹ́ gbà lẹ́nìí, láwàní tí wọ́n wé fún yín lẹ́nìí, ìbòrí tí wọ́n wé fún yín lẹ́nìí, wọ́n fi kí ikú sẹ́ni. Ẹ ṣe pé wọ́n ní ẹ má ṣe máa wo ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ni o, kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín nù. Ẹ̀yin ẹ̀rí ayé lẹ́bi ẹgbẹ́ ẹ̀yin ni sàábì ànábì. Ẹ̀yin ni sàábì ànábì kàn lónìí. Àwọn àfáà ló dúró gẹ́gẹ́ bí ànábì. Ànábì ò sì lè dá kankan ṣe. Àwọn àfáà ò lè dá kankan ṣe. Nítorí pé ẹ̀yin jàmáà lẹ́ pa ọ̀pọ̀ ní mọ́sálásí òfin yọrí ní òfin dáa. Nígbà tá a dé mọ́sálásí Central Mosque ní bágìrì mẹ́sìn, morógbó Ọlọ́run bẹ́ẹ̀, mo wá dúpẹ́. Bàbá tàfsírì gbà wá lálejò ń bẹ̀, bá a ti yọ wọ́n gbà wá lálejò. Mo wá lọ sí, mo lọ wọ tọ́ílẹ̀tì. Bàtà wá jáde tí ń sálọ àlá, mo wá rí pé mọ́sálásí àti chọ́ọ̀chì kọ́sẹ́ ọ̀fẹ́ gbẹ́ ti ara wọn ni. Mo wá kí Ọlọ́run kọ́ Ọlọ́run mà ṣe òun. Mọ́sálásí máa ń wù ní ṣọ́ọ̀ṣì a sì máa sanra. Wọ́n á rí pé mọ́sálásí Ajégúnlẹ̀ yìí òun náà sanra, bó ti yẹ kó máa rí nù. Àwọn olówó ṣe é ṣe báwọn kan ló ṣe é. Mọ́sálásí tá a torí ẹ̀ wúyè yìí, ẹ dákun, ẹjẹ́ àmọ́ yàtọ̀ lára àjòkó yìí. Ẹ gbìyànjú. Bá a bá ná tẹ nátán lónìí, bọ́ bá tún padà tó bá dọ̀la ọ̀tọ̀tún la, ntí kálukú náà bá tún rí ẹ tún lọ ṣe síbẹ̀. Nígbà àníṣe àwọn olóyè mọ́sálásí afẹ́ kí wọ́n dá mọ́sálásí yìí mà sí dáadáa, ẹ fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Man bana lillahi masjidan. Ànábì ẹnikẹ́ni tó bá mọ tó bá kọ́ mọ́sálásí kan fọlọ́run, bana Allahu lahu baytan fil janna. Ọlọ́run ó fún lálẹ́ jẹ́nà tó tẹ́ lọ́rùn. Wa man nawwara fil masjidi misbahan. Ẹni bá ta ilẹ̀ láìta kan ọ̀rọ̀ àti mọ́sálásí àbí torchlight ni àbábẹ́lẹ̀ àgbà tó kún dé, nawwara Allahu dari'ahu. Ọlọ́run tàn mọ́lẹ̀ sínú sàárè rẹ̀, wa qalbahu. Ọlọ́run tàn mọ́lẹ̀ sọ́kàn rẹ̀. Ní àpèjúwe kékeré, ẹ̀rọ Ọlọ́run kan àdánwò bá ní Nàìjíríà bí náà ni, ó sì jẹ́ obìnrin, ó lówó tẹ́lẹ̀ tó gbajúmọ̀, ọwọ́ alọ́ta bí wọ́n ti ní tèmi náà ní òun, ìyàwó rẹ̀ yóò ní kalẹ̀. Wọ́n wá kó àṣà síbò, wọ́n kó wa láti owó lọlẹ̀, owó tán. Àmójóbìnrin dáadáa tí máa ń ṣe tọ́lọ́run báyìí náà, táwọn àfáà ti dá àmọ̀ tẹ́lẹ̀, tí gbogbo ọmọ kéwú dá àmọ̀, ẹ máa wọ Ọlọ́run o. Ìgbà tó wá di pé sọ̀rọ̀ dé, kò sówó mọ́, kò sọ́jà mọ́, wọ́n wá fi ṣe ẹ̀yẹ láwùjọ. Àwọn olówó àná, àwọn olówó jẹta, ẹ rí nǹkan àsáwọn náà tiẹ̀ máa ń lè kísà, nǹkan wá kanlẹ̀. Bówó ọba tán yín máa tán pọ̀ lẹ́ẹ̀kan náà ni. Bí mọ́tò bá tó mẹ́wàá mẹ́wàá ní ọmọ jáàmù pọ̀ lẹ́ẹ̀kan náà. Bọ́lá bá sì fẹ́ kéde yín máa dé lẹ́ẹ̀kan náà ni ẹ̀ ní máa fi ti ń dé. Ọlọ́mọ sábà darí ọlá fún yín.
Àmín.
Gbogbo ẹni bá sàmì kí tiẹ̀ náà rí bẹ́ẹ̀. Náà lóbìnrin yìí bá wà nù bànújẹ́ pé wọ́n àpè mí sí mọ́sálásí kí n má lọ, wọ́n àpè mí sí tọ́lọ́n kí n má dáhùn, kí wọ́n ń sunkún gẹ́gẹ́ bí ẹ̀dá, kí n banújẹ́ gẹ́gẹ́ bí ẹ̀dá. Níbi tó ti wà bẹ́ẹ̀ lọ́wọ́ á rí àfa kan nínú àwọn tí ó ti ń ṣe dáadáa fún làbá ni wọ́n á ní ó gbà bá ní alálejò pé àfa mọ̀lẹ́ lọ ọgbẹ̀rún lọ́wọ́ àfa òun náà ọbẹ̀ náà ti lọ́jọ́ lérí. Àbá wa ń gbé àgbàlagbà ní ẹjẹ máa gbẹ́rù mi lọ́ní àyẹ̀yẹ́ ní Ọlọ́run ọgbà. Màmá kí wàá lọ fẹ́ kí n tọrọ fún ọ. Àwa ni à òun ti lówó rí, kò sówó mọ́ ni. Òun ti Ló gbà rí ìgbà táwọn ò lérí ni ìbànújẹ́ lòun akọ́dà àwọn ọ̀tá ń fi ń ṣe yẹ̀yẹ́. Àbá ni wọ́n á ní tó rí báyìí tó ṣe báyìí kọ́dà pẹ̀lú ògo Ọlọ́run bá mi ní mọ́sálásí lọ́wọ́ adé mọ́sálásí ṣé kí n fọ́ nákàlí kan tó tóbi tó lè ṣe é? Ọlọ́run ó lè ṣe é. Ẹ̀yin jàmá sẹ́yìn náà ó lè ṣe àbẹ̀ ní lè ṣe é? Ẹ̀ dáhùn o. Gbogbo ẹni tí ń wówó, gbogbo ẹni tí ń jẹ tó jẹ gbèsè, gbogbo ẹni ọ̀daràn, gbogbo ẹni tí òrójútu ara ẹ̀ mọ́, ìjẹ́ tí máa fún iná kàrí ẹ̀ lè ṣe àbẹ̀ ní lè ṣe é? Àgbẹ̀ ẹ̀mẹ́rì èèyàn wá o, àti pé ẹ̀fẹ̀ èèyàn ṣe nǹkan, àti pé ẹ lọ rúbọ kan bì kan. Àmọ́ tí ń fẹ́ sọ fún yìí, ẹni bá lè ṣe é pẹ̀lú ògùn Ọlọ́run ká tó tóṣù 6 yóò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó kéré lójú, ó kéré púpọ̀. Àbá wa ni tó lè ṣe olóhùn ó lè ṣe tọ́ba jẹ́ bẹ́ẹ̀. Ìwọ ìyá yìí, látòní lọ máa lọ gbálẹ̀ mọ́sálásí, látòní lọ máa lọ pọnmi sí mọ́sálásí, látòní lọ máa lọ tàn mọ́lẹ̀ sí mọ́sálásí. Mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ bẹ̀ ọ́ nù. Ẹ lè ṣe abẹ́ ní lè ṣe ìtàn mọ́lẹ̀ sí mọ́sálásí ni kẹ́ ẹ sanwó nípa tọ́bátàgò jẹ́ mọ́bìlì dé èlò wọn mú mọ́sálásí o, kọ́dà bí wọn mọ̀ ọ́ rí sáàtì ya mọ́sálásí kan. Ìwọ lọ́n pọ́blẹ́mù ti ń bẹ fún mi yìí, mo fẹ́ kó kílíà. Èló ní bíìlì tó jáde lóṣù yìí fún mọ́sálásí? Pẹ̀lú ògùn ọlọ́ ẹ̀ bá san síbẹ̀. Máa lọ tiẹ̀, má retí kó dúpẹ́, má retí kó fi máikrófóònù dákọ rẹ. Torí ẹni tó ránṣẹ́ sí ọba tó rí tó rí ọ ni, ọba tó mọ̀ tó mọ̀ ọ́, ọba tó mọ tí ń ṣe ọ tó sì mọ àná àti kú òun bẹ́ẹ̀. Ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, mọ́sálásí tí ò lómi, bọ́lọ̀ ń bá ní ọ kápá rẹ̀ fami síbẹ̀ fún wọn. Gbogbo ẹ̀dá tó bá fi sàlùwà láláyé ó ní kọmíṣàn bẹ́ẹ̀. Láíláí ni wọ́n máa lọ wájú ọkàn rẹ̀, wọ́n máa balẹ̀, yóò máa dáa fún ọ. Kọ́dà àtàrọ́ ọmọdọ́mọ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nú ẹ̀, ọwọ́ amúgbálẹ̀ fúnra rẹ̀, ọlọ́mọsáṣẹ́ ọlọ́gbálẹ̀ rẹ̀. Gbogbo tọ́jọ̀ sínú gbèsè ayé rẹ̀, gbogbo àṣàṣì burúkú tí ń bẹ lẹ́yìn rẹ̀, gbogbo ẹ̀jọ́ gbádànù. Ẹgbọ́n lọ tóbi kí wọ́n. Ọlọ́run jẹ́ a lè máa sìn ọ́. Ọlọ́run jẹ́ a lè máa bẹ̀ ọ́. Ọlọ́run jẹ́ a lè máa tẹ̀lé tiẹ̀, ká tún tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀ nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra táyà tọ́mọ.
Ọlọ́run jẹ́ lè máa sìn ọ́. Ọlọ́run jẹ́ lè máa bẹ̀ ọ́. Ọlọ́run jẹ́ lè máa tẹ̀lé tiẹ̀, ká tún tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀. Nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra táyà tọ́mọ. Nínú ìkẹ́ pẹ̀lú ìdẹ̀ra táyà tọ́mọ.
Àwọn ẹ̀dá kan wọ́n ń fẹ́ tiẹ̀.
Wọ́n fẹ́ tiẹ̀.
Àwọn mìíràn àwọn ò fẹ́ tiẹ̀.
Wọ́n ò fẹ́ tiẹ̀.
Àwọn ẹ̀dá kan wọ́n ń ṣe tiẹ̀.
Wọ́n ń ṣe tiẹ̀.
Àwọn mìíràn àwọn ò ṣe tiẹ̀.
Wọ́n ò ṣe tiẹ̀.
Ọlọ́run dákun àwa fẹ́ tiẹ̀ o.
Àwa fẹ́ tiẹ̀.
Ọlọ́run dákun àwa ṣe tiẹ̀. Nílé ayé pẹ̀lú ọ̀run. Nákàlí tá a fẹ́ fún yín náà nù. Ẹ lọ lo owó. Gbogbo ẹni ó jẹ gbèsè.
Gbogbo ẹni jẹ gbèsè.
Ẹni tó dáná.
Gbogbo ẹni dára.
Àpé mọ́sálásí kan o.
Àpé mọ́sálásí kan.
Gbogbo mọ́sálásí máa ń bẹ ládùúgbò ẹ̀ máa tọ́jú ẹ̀.
Gbogbo mọ́sálásí tí bá ń bẹ ládùúgbò
Ẹ máa sọ fọ́lọ̀ pé mo tọ́jú ilé rẹ̀.
Mo sọ fọ́lọ́run pé mo tọ́jú ilé rẹ̀, bá ń tọ́jú ayé mi.
Mọ́sálásí dọwọ́ yín bàbá.
Mọ́sálásí dọwọ́ yín.
Ẹ̀yin ìyá wa mọ́sálásí dọwọ́ yín.
Ẹ̀yin ìyá mọ́sálásí dọwọ́ yín.
Ẹ̀yin olóyè mọ́sálásí dọwọ́ yín.
Ẹ̀yin olóyè mọ́sálásí dọwọ́ yín.
Àwọn àfáà abẹ dọwọ́ yín.
Àwọn àfáà abẹ náà dọwọ́ yín.
Àwọn àfáà lè kéwú dọwọ́ yín.
Àwọn àfáà lè kéwú dọwọ́ yín.
Pẹ̀lú òkú Ọlọ́run ọ̀rọ̀ yín náà dọwọ́ Ọlọ́run.
Pẹ̀lú ògùn Ọlọ́run ọ̀rọ̀ yín náà dọwọ́ Ọlọ́run.
Ẹ dìde sókè.
Ẹ dìde sókè.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Subhana rabbika.
Rabbil izzati amma yasifun.
Wassalamu.
صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Fi kí àwọn bàbá wa kú iṣẹ́.